Is truly a miracle. Title fíìmù yẹn ni My Miracle. Ó tún wá contain miracle, àwọn èèyàn náà tún wá support ẹ̀. Kudos to her. And guess what? While you are still enjoying My Miracle, we have been working tirelessly on more projects. We are giving you back to back hits. I honestly can't wait for you to see it all. That means pé àwọn tó ń ṣiṣẹ́ mí lọ́wọ́ that tún máa enjoy. Oh my God, it's going to be loud. From the bottom of my heart, thank you everyone for your love and big motivation. I carry it with everything I create. A big shout out to all my wonderful cast and crew, my director, my husband, my PM Adedimeji Lateef Onkisi Bibi àti àwọn directors ẹ̀ tí wọ́n support ẹ̀. Thank you so much. I appreciate you. Every single member of my team, I am grateful. I love you all. Bá ṣe rí tó ṣe kọ́ síbẹ̀ lélẹ̀. Àìpẹ́ yìí náà ló fún wa ní that trending movie tó ń jẹ́, tí title ẹ̀ jẹ́ Psychopath. Ah, ìyẹn náà hit. Ó hit back to back. Òun la tún wá rí sí tó tún wá ń dúpẹ́ pé eléyìí tó ń gbé sórí YouTube, àwọn fans really support òun. Òun dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ó ní ká tún máa bá wọn wò. Congratulations to her. Ọlọ́run bá tún máa ṣàánú. She has done so well. Mobimpe is very very talented. Àrí bó ṣe máa ń produce the movie fún wa back by as in back to back, series by series, bó ṣe máa ń fún wa. Òun àti ọkọ ẹ̀ Lateef Adédìméjì, àwọn náà ń ṣe dáadáa o. Kudos to her. So àti wá rí veteran actress wa náà, Lọ́lá Ìdíje. Ah, àwọn náà ń try, wọ́n ń ṣọjọ́ òbí lónìí. Ẹ má bá wa kí wọn ní happy birthday in the comment section. Tẹ́ ẹ bá sì subscribe, ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ̀bẹ̀ mo bẹ̀, mi ò ṣakọ, ẹ bá mi subscribe. You know when you subscribe to our channel, ẹ ṣe mọ̀, ẹ tún máa receive more notification fún latest video tá a bá tún gbé wá. Ẹ tún ṣe mọ̀, tẹ́ bá tún bá wa subscribe, tẹ́ bá tún bá wa share rẹ̀, a lot of people ó tún máa rí iṣẹ́ rere, ọ̀rọ̀ rere tá à ń sọ, ó tún máa serve as motivation to me to create more content. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ò ṣakọ, ẹ bá mi tẹ subscribe. Subscribe yẹn ọ̀fẹ́ ni. Follow, tẹ́ bá ti click on follow, ẹ ti di ara family wa. I love you so much. A tún wá rí our wonderful Nollywood actress tá a mọ̀ sí Tóyìn Afọláyan. Ìyá dáadáa ni wọ́n. She's a veteran, she has done so well. Òní ni wọ́n ń ṣọjọ́ bí o. You need to see the way táwọn colleague tí wọ́n ti ń celebrate wọn látàárọ̀, tí wọ́n dẹ̀ ń gbàdúrà fún wọn. Wọ́n kọ síbi bíi today I Olúwa.